Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ẹ̀yin olólùfẹ́ Àjànàkú, ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ kú àkókò yìí. Àkọ́kọ́ náà, ẹ gbìyànjú láti save WhatsApp nọ́mbà mi tuntun. À ń ṣiṣẹ́ lórí èyí tá à ń lò tẹ́lẹ̀, kò ní pẹ́ dé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ studio equipment, ẹ jọ̀wọ́, ẹ lè gbá wa láago. Ẹ sì tún láǹfààní àti fọ̀rọ̀ sórí WhatsApp ọ̀hún. A ò ní jọra wa lójú láṣẹ lọ́wọ́ Olúwa, ẹ ò ní jẹ́ kóró lọ́bẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Gbòǹgbò ọ̀nà kọ́ ọmọ lẹ́sẹ̀ alọ yàdá, ọmọ ènìyàn kọ́ni lẹ́sẹ̀ ojú gbòǹgbò ọ̀nà lọ, wọ́n burú jọjọ. Ọmọ ènìyàn ní polè kó wá jà, àwọn ní ó polóko kó wá dọdẹ. Ẹ̀yin lẹ́júwe igi ọ̀pẹ fẹ́ yẹ pé kó lọ sórí igi kó lọ jẹyìn tó pọ́n. Ẹ̀yin lẹ tún pọ̀ lọ́dẹ kó lọ ta wèrè lọ́fà. Òkú Mohbad dà? Ibo lẹ bá wa bọ́rọ̀ ìmọ́lẹ̀ dé? Ó sáà ti kú, kò lè dìde nàró mọ́. Gbogbo ẹni tó ṣekú pọmọ ológo, kí wọ́n ju sáyé, kí wọ́n dolúwo ńkókó, kílẹ̀ ò tó pòsìkà. Ohun rere ti bàjẹ́, ká mọ́wọ́ wọ́nú. Kí gbogbo ẹni ọ̀rọ̀ kàn kí wọ́n lọ rèé mọ́wọ́ wọ́nú. Mo ní kí gbogbo wọn ó lọ rèé sí mẹ̀dọ̀. Bẹ́ẹ̀ arẹ́ni tí ń pariwo ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè tá a wà yìí, ṣe é fẹ́ gbọ́? Bí ẹni tí ń ṣàfẹ́rí ìwo ẹṣin lórí, ó dọjọ́ ikú bá ká wọn mọ́ ká tó lè ródodo. Ọ̀rọ̀ Adédoyin pẹ̀lú Matthew tó kú sínú òtẹ́ẹ̀lì ńjọ́sí, níbo ló dé dúró? Tẹni ó kú ló gbé aláyé ó sáyé lọ. Òró gùdùgùdù dá wáíwáí lọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí. Ọ̀sẹ̀ 2 ni ó lò láfẹ́fẹ́, bó pẹ́ bóyá gbogbo rẹ̀ á sì tún rọ̀ wọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi Àjànàkú Akéwì, àǹfààní ńlá kan ni mo mú tọ̀ yín wá. Ẹ kúkú ti mọ̀ pórúkọ tèmi la mọ̀ sí pèmí síre. Tí mo bá ti róhun tó lè ṣe yín láǹfààní lọ́gán ni wọ́n mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ àtàtà. Sunny Bright Palm Oil Mill Investment, ilé-iṣẹ́ ńlá kan tí wọ́n ti ń ṣòwò epo jèrè, àtàwọn onílé-iṣẹ́ ńlá pẹ̀lú àwọn olówó kéékèèké tó ti darapọ̀ mọ́ wa ni wọ́n ti rí tajé ṣe tí wọ́n sì ti jèrè tabua. Ọ̀kan lára àwọn admin ilé-iṣẹ́ Sunny Bright Palm Oil Mill Investment Sálẹ̀mí Àjànàkú, wọ́n tó gbójúlé. Mo fọlọ́ ń búra, ogun alágàbàgebè ò sí nínú ọ̀rọ̀ tiwọn. Ó ti yẹ ẹ̀jẹ̀ adélé iṣẹ́ wọn. Ìrẹ́jẹ ò sí nínú ilé iṣẹ́ Sunny Bright. Òye jẹ́ríkà epo tó o bá rà ṣáá lèrè tó gbà lẹ́yìn ètò. Àǹfààní ti wá sí sílẹ̀ fẹ́yìn ènìyàn láti bá wa dòwò pọ̀. Ẹ ra jẹ́ríkà epo kan pamọ́, kẹ́ ẹ jèrè rẹpẹtẹ láàárín oṣù 6. Owó dé bámúbámú. Àtìrẹ́ni tó ra 50 gallons of oil tó jèrè mílíọ̀nù tó pọ̀. Ilé iṣẹ́ tí wọ́n tó gbójúlé, wọ́n sì gbòǹtẹ̀ ìjọba. Wọ́n lè bá yín tepo tẹ́ ẹ bá rà sákàtà wọn. Ẹ sì láǹfààní àti kó bẹ́ẹ̀ bá ti ṣe fẹ́ ní. Ilé iṣẹ́ wọn ń bẹ lẹ́yìn Tìmádé Nàìjíríà Limited tí ń bẹ níta Ọ̀sà, Ondo Road, Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ti yẹ, ẹjẹ́ á lọ, ẹjẹ́ á lọ bá wọn dòwò pọ̀ ńbẹ̀. 10,000 náírà lèrè gálọ́ọ̀nù rọ́bà kan láàárín oṣù 6 péré. A ṣe pẹ́ni tó bá láǹfààní àti rọgọ́rùn-ún gálọ́ọ̀nù tàbí jù bẹ́ẹ̀ lọ, a ṣe pé wọ́n ti jẹ tẹ́tẹ́ oríire. Àtọ́jú owó àtèrè mímí kan ò lè mì wọ́n, wọ́n tó gbójúlé. Ẹ sá ti gbẹ̀rí èmi Àjànàkú jẹ́. Kápárọ̀ tayé jẹ orúkọ tá a ní òsì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá délé iṣẹ́ wọn, gbogbo irinṣẹ́ tí wọ́n fi ń fọ epo, èyí tí wọ́n fi ń pẹ̀kùrọ̀, tó fi dórí odi ẹ̀yìn, oríṣiríṣi ni wọ́n wọ́n pọ̀ lọ bìbà. Àwọn òṣìṣẹ́ lé níríwó. Aláfẹ̀yìntì wọ́n pọ̀ káàkiri orígun mẹ́rin ìlú ọmọ aládé. Ṣé kí n má parọ́, wọ́n yapa. Ọkọ̀ ń bẹ fún wọn láti bá yín tepo káàkiri orílẹ̀-èdè Nàìjà. Ẹ sá ti lọ, ẹ lọ járọ̀ Akéwì ń bẹ̀. Ẹ lè pe alákòóso àtolùdarí sórí nọ́mbà yìí o: 08068939415 tàbí 09067916503. Àmọ́ ẹ gbọ́ sétí o. Àǹfààní gálọ́ọ̀nù rírà, ìparí oṣù kejìlá ọdún tá a wà yìí ni ó parí. 2,000 náírà sí ní gálọ́ọ̀nù kọ̀ọ̀kan. Ìdí abá ni pé a kì í rí gálọ́ọ̀nù rà ní January pẹ̀lú àwọn oṣù tó kù níwájú. Báàrẹ̀ ni ó fẹ́ ra tiẹ̀, kó pe olùdarí. Ṣé kí n má parọ́, òun gan ni ó padà gbé pè.
Àǹtí Ìyábọ̀ Òjó, bàbá Mohbad àtiwọ́ ìyàwó, ìrégbè ohun ìranù tẹ́ ẹ fi kú Mohbad ṣe lórí ayélujára ọ̀hún tó gẹ́. Ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ orí mú mí, ẹ dákun, ẹ jẹ́ ó lọ fara nísinmi. Kò ráyé gbé, kò rọ́rùn wọ̀, ó dá láàmú tí ń rìn káàkiri àgbáyé. Bóyá tó bá tún lé ayé wáyé, ó tún yàn, kò sì ní í síyàn.
Ọlọ́run má ṣe wá lólógo ibojì. Tó bá ṣe pé bá a ti ṣe sòkú aláìsàn lájìjọ gbárùkù tá a fi ṣètọ́jú ẹ̀ nígbà tó wà láyé, ó ṣeé ṣe kó má kú. Ikú mà dóró o. Àbẹ́ẹ̀rí báwọn èèyàn ṣe wá tú yáyá tí wọ́n tú yáyà lẹ́yìn ìgbà tó kú tán. Kọ́lọ́run má ṣògo tiwa bẹ́ẹ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àti ẹ̀tún rí fọ́nrán kan wò níbi tá a ti rí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó tí wọ́n lọ rè é nápọ́ sí ohun tí ń polóko lẹ́kùn làparò fi ń sẹ̀rírí. Olúwadọ́mọ ológo ilé wa sí kí wọ́n má ṣe kánjú wa lákejì. Bìfítẹ́ bẹ́ríà lẹ́lẹ́fẹ́ fún ní Ìkòyí. Níbo lẹ bá wa bá dé? Àbọ̀rọ̀ orí afẹ́fẹ́ lásán ni ẹ sọ fún wa. Ẹ rántí pẹ́ni tó sojú òṣè o sẹ́ni tá a rí tó sẹ́yìn lójú. Àṣírí tuntun o làwọn àkọlé burúkú tá à ń rí lórí ayélujára lójoojúmọ́. Ẹ dákun, ẹ ṣàlàyé kí ló dé. Ìjà lẹ̀ ń jà lórí social media, ẹ sọra yín dàjàǹtálá. Bèbí tẹni tó dé la rí, ẹni tó ń bọ̀ lẹ́yìn la lè sọ. Ọ̀pọ̀ ní fi kú yọ Mohbad, tẹ́ ẹ sì mọ̀ dájú pé nìkan ò ní dọ́ta sáyé. Ilé ayé tó ṣe pé ikú ó pẹni tí ń pe ní, ikú ó pẹni à ń pè. Ẹ lọ sìnkú Mohbad, ẹ má ṣe gbẹ́kẹ̀lé lé ẹjọ́. Ọmọ mẹ̀kúnnù nìkan ló lè forí fágbọ́n kó tún forí kómi ajá lẹ́bẹ̀lẹ́bẹ̀ nílé ẹjọ́ táwa ní tólówó bá pani yóò yan fanda. Ẹ wọ̀rọ̀ ta lọ́lọ́run tí wọ́n ti ń fà látìgbà yìí wá, ibo lọ̀rọ̀ ń já sí? Tó bá ṣe pọ́mọ olówó kan ló jẹ́ ni, kò ní bá wọn páàsì náìtì ń bẹ̀. Ọ̀rẹ́ tó o bá ti gbọ́ ọmọ aráyé kan láàyè kí wọ́n mú ọ̀pá bí ẹran tiẹ̀ gbé. Justice for lágbájá nìkan la ó fetí gbọ́. Bóyá lẹ́yìn 60 ọdún tó o bá kú tán, wọ́n lè dá ọ láre. Ọ̀rọ̀ tó bá ti di ká pàdé nílé ẹjọ́ kì í ṣègbè àwọn èèyàn mọ́. Ká mọ́wọ́ lẹ́rán ló tọ́, ká mọ Ọlọ́run lọ́kan, ká sì mọ́ wòye sí lókù.
Bẹ́ẹ̀ ni o, ìdájọ́ òdodo kò tí ì wáyé rí lórílẹ̀‐èdè tá a wà yìí. Ní tí a bá ti láǹfààní tó bá ti ta kọ́sọ́ gorí àléfà, tá a bá perú wọn lẹ́jọ́ nígbà ẹgba lórílẹ̀‐èdè tá a wà yìí, òfo lolùpẹ̀jọ́ ó sì padà mú bọ̀. Ká mọ́wọ́ lẹ́rán, ká gbà fún Ọlọ́run nísinmi. Ọlọ́run nìkan lọ́ba tí ṣèdájọ́ àfẹ̀yìn pẹran.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀mù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣà ń gbọ́.